Gbajúmọ̀ àgbà olóṣèlú àti àgbà ilẹ̀ Ijaw, ìyẹn Niger Delta ní Olóyè Edwin Clark, ó mà ti sọ̀rọ̀, ó ti sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò ní tó jẹ́ olórí ẹgbẹ́ Indigenous People of Biafra, IPOB, ìyẹn Nnamdi Kanu, tí bàbá Edwin Clark sì jẹ́ kó di mímọ̀ pé ojúṣàájú ni Tinubu fẹ́ máa ṣe lórí ọ̀rọ̀ Kanu, nítorí pé n tó ṣe fún Sunday Igboho àti gbajúmọ̀ ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn ni Ọmọyẹlé Sowore àti olórí àwọn ẹgbẹ́ àwọn Fúlàní darandaran Miyetti Allah Kautal Hore, ìyẹn Alhaji Bódèjọ Abdullahi, ó dàbí pé olójúṣàájú ni Tinubu ń ṣe. Lásìkò tó ń bá ìwé ìròyìn The Sun sọ̀rọ̀, Olóyè Edwin Clark tó jẹ́ àgbà àwọn ọmọ ìjọ àti aṣíwájú fún wọn jẹ́ kó di mọ̀ wípé ẹ̀sùn kan náà ni wọ́n fi kan Nnamdi Kanu àti Sunday Igboho. Ó ní ẹ̀sùn tí ìjọba tó fi kan àwọn méjèèjì ni pé wọ́n ń dà lúrù, wọ́n sì ń gbìyànjú láti dìtẹ̀ gbàjọba. Ó ní kí ló wá dé tó jẹ́ pé ìjọba Tinubu ó fi Sunday Igboho sílẹ̀, ó jẹ́ kó padà wá sórílẹ̀-èdè láti wá sìnkú yẹ́ ẹ̀, ó sì jẹ́ kó padà láyọ̀ àti àlàáfíà, èyí tó ní kò lè ṣẹlẹ̀ ká ní Buhari ló wà lórí àlééfà. Ó ní bí Tinubu bá wá ṣe léyìí tó fi Ọmọyẹlé Sowore tó ń pè wípé kí wọ́n jà ìjàngbara láti da orílẹ̀-èdè yìí revolution, ó ní tó fi sílẹ̀, ó ní tó wá fi olórí àwọn Fúlàní yun Alhaji Abdullahi Bódèjọ tó wá fi òun náà sílẹ̀. Ó ní kí ló dé tí wọ́n lè fi Kanu náà sílẹ̀, nítorí pé irú ẹ̀sùn kan náà tí Buhari fi kan Kanu iná fífi kan Sunday Igboho fún rẹ̀. Olóyè Edwin Clark wá bẹ̀ Tinubu pé kó jọ̀wọ́ kó ṣe dáadáa fáwọn Ìgbò nípa fífi Kanu sílẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ìní ìyẹn àwọn ọmọ Ìgbò ló fẹ́ kí wọ́n fi Nnamdi Kanu sílẹ̀, tó sì ní tó bá lè fi Sunday Igboho sílẹ̀ gẹ́gẹ́ bí Buhari ṣe kéde pé ọ̀daràn tó fẹ́ da Nàìjíríà rú táwọn wà ní, ó ní kó fi Nnamdi Kanu náà sílẹ̀ nítorí pé ẹ̀sùn kan náà ní Tinubu ní Buhari ló fi kàn wọ́n.